Portable eré olórin, wàhálà ńlá ti jalè lórí, wàhálà tó sì balẹ̀ sí tó balẹ̀ lórí, ó ní agbára díẹ̀. Kódà ó fẹ́ jọ ìgbà téèyàn nàgà tó mú wàhálà, ìgbà téèyàn nàgà mú ṣòro. Ẹ wo ọwọ́ tó bá jáde tó wá di tabalé tabako tabọ́pẹ́ tabájò. Kábíyèsí Olódùmarè, níbo ni wàhálà Portable ti bẹ̀rẹ̀, ọmọ olórin? Wàhálà Portable bẹ̀rẹ̀ tá a lè pọ́ bẹ̀rẹ̀ pàá. Ẹ wòye wàhálà tá a lè kà tí Portable tó ti kọrun ẹ̀ bọ̀ níjọ́ táwọn ọlọ́pàá wá wá sí ọ́fíìsì ẹ̀ nípa ó ṣe mọ́tò ṣe mọ́tò tó bẹ́ tó fo fẹ́ǹsì. Ọ̀pẹ́ kò jìnnà, ọba Bobrisky fà á àti Bobrisky fà á títí tí à ń ṣàwo fúnra wọn, tí à ń wọ stúdíò ṣàwo fúnra wọn. Kò di méjì, ọ̀pẹ́ kò jìnnà, wọn àti Very Dark Man náà tó fà á, Very Dark Man náà wọ́n tún jọ fà á. Kò di mẹ́ta, wọn àti Esabod náà tó fà á. Kò di mẹ́rin. Ẹ máa wo gbogbo àwọn tí ń kọlù, tí ń forí gbá, tí ń forí sọ ẹ̀. Ọ̀rọ̀ tí wòlíì tọ́wọ́ gbàdúrà lọ́dọ̀ rẹ̀ tó gbá létí, ṣe é gbàgbé bẹ́ẹ̀ gbàgbé táwọn kan sọ wípé àwọn ríran sí o pé wàhálà ń bọ̀ lọ́rùn Portable tí ó bá tètè lọ bẹ wòlíì yẹn kó sì tó lójú. Wọ́n ríran sí o, wọ́n sì ní wàhálà ń bọ̀, wọ́n ní dẹ̀ẹ́dẹ̀ẹ́ mìíràn o wípé kọ́yà wá wòlíì yẹn lọ ní o, bí bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run má jẹ́ ọ̀nà gàmú ṣòro lókè tí ọ̀wá máa ṣẹ́ bọ̀ bá. Àwọn kan níbi ọ̀rọ̀ wàhálà ti dé bá Portable ní ọ̀rọ̀ wòlíì tó gbá létí. Èmi lè pé bẹ́ẹ̀ ni, mo sì tún lè pé bẹ́ẹ̀ kọ́. Àwọn kan níbi tí ṣòro rẹ̀ ti wá kọ́ ọ̀hún. Àwọn kan níbi tí ṣòro rẹ̀ ti wá ní ọ̀rọ̀ ayaba Dami tọkọ̀ lẹ̀, olórí Dami tọkọ̀ sílẹ̀, aya ọba Aláàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀, tí wọ́n bá ní kínní yìí èyí jẹ́ ẹnìkan wá ní wọ́n jẹ́ lẹ́gbẹ̀ẹ́ léhùn, wọ́n ló ń dà wọ́n ní sàárè rẹ̀ ní ó ní láàṣì àtọ́jẹ́ ń ló kú. Wọ́n ní wọ́n èé jẹ́ náà nù, bí wọ́n bá máa jẹ́ ààyè rẹ̀ làbá bá. Àwọn tí wọ́n sọ wípé gbogbo ẹ̀ ń bá ti sòlẹ̀kẹ̀ márùn tọ́jọ́ba aládé, pàápàá jùlọ rún Aláàfin Ọ̀yọ́, ẹni tí ó gorí ìtẹ́ tí wọ́n bá tẹ́lẹ̀ àbí tí ó kẹsẹ̀ bọ́ bàtà wọn, yọ mọ olúwa rẹ̀ ọ̀fẹ́ ẹ̀ nà gàmúsòrò lókè o. Tó a jẹ́ náà ò sí ní up and clean mouth. Wá di pé ẹ̀ ń gbéra yín jáde lórí ẹ̀ fóònù, á di pé gbogbo ayé ń bá yín dá sọ̀rọ̀ ara yín. Tóun náà fi ń ṣépè, obìnrin ń ṣépè, ìjà obìnrin mọ̀ sọ̀rọ̀ orí. Ẹ wo oríṣiríṣi àjálù tó ti bá ẹ̀yin ọmọ Portable lẹ́nu ṣe wàhálà àti ọ̀rọ̀ ìyàwó rẹ̀. Kò tún wá sí ní tó burú kúnjù ń bẹ̀ nípa kéèyàn fẹ́mi kọ́kọ́ lẹ̀. Nígbà tí ó tún sì ṣe, ó tún lọ tànú bá Ìbàdàn pé àwọn Ìbàdàn tí ò ní POP ńlé, wọ́n bá yí i mọ́ lọ́wọ́ ló di gba yìí ọ̀tán o. Làwọn Ìbàdàn bá yarí, gún bá mú kó aya rẹ̀ mọ́ràn sẹ́ ń kayé wàhálà lọ́rùn rẹ̀. Ọ gbọ́dọ̀ wọ Ìbàdàn o, bọ́ ọ bá wọ Ìbàdàn ọ dáràn. Òun náà ni wọn ó di Ìbàdàn mú. Ẹsẹ̀ bẹ́yìn ọ̀bá débàdàn yóò lè soríire ni. Ẹ̀yin kámọ̀ Ìbàdàn kankan gan mọ̀ wàá bò ń lẹ́kọ̀ọ́. Ọmọ èké òmògùn ó ń pè é lẹ́fọ̀ọ́. Kò tún tọ́, kò tún tì í lọ bẹ́ẹ̀ tán. Àwọn Táyé Currency pè nípe eré ọdún, àwọn tó pe Táyé Currency pé wọ́n fẹ́ ṣe concert. Àwọn ọmọ Ìbàdàn tó Gíríkì kan á jùlọ àwọn tí wọ́n di òpó Ìbàdàn mú pé Táyé pé tí ọba bọ́ ṣeré ń bẹ̀ ń jọ gba máìkì mọ́ra yín, àwọn ò forí alálẹ̀ gbé ọ ṣépè. Gbogbo Ìbàdàn ń bínú sí ìyàn, wá fẹ́ gbà á lálejò. Sọ fún pé ọmọ wàá mọ́, ó dìjọ òun àti Táyé. Kàkà kó bójú wọlẹ̀, kó wo bí ọ̀rọ̀ ti ń bọ̀, kó wo gbogbo ohun tí ń ṣe hùhùhùn, kọlọ́rì mójútó, ó tún mú ti Táyé mọ̀. Wọn àti Táyé tó ń fà á. Táyé ọmọ dá lóhùn o, ń pé Táyé wo sí owó kọ tí ò pọmọ ọlọ́mọ tán lẹ́sù wípé wàá jẹun. Táyé tó mọ̀ pé níjọ́ tó tí ì blow, níjọ́ tó ń wà ń tọ́ jẹ́ káàkiri dọ́dọ̀ rẹ̀ ń bàdàn, fi hàn pé òun ti wà well established níjọ́ fún ọ ní owó tó jọjú. Ó tí ẹ ròyún ó gbé sórí àtẹ, bọ́ bá ti gbé fóònù lọ báyìí, kò yé èèyàn. Bàbá Portable sì yajú lẹ̀, wọ́n sì ń wò. Bàbá o, bàbá o, ẹ̀mẹ́ ló mọ̀ pé yín ẹ ṣe bí abiyamọ, ìyá rẹ̀ ò ní wà láyé kọ́ mọ̀ wò ó bẹ́ẹ̀.
Wọ́n ń gbá Portable ní gbogbo ohun tẹ́ ń rí tí gbogbo mírèkù ń gidi kọ́ lóògùn tí wọ́n máa gbé fóònù síwájú wọ́n máa yá o. Kò síṣẹ́ gidi kan níbẹ̀ o. Ẹ bá Portable rìnrìn àjò lórí kónímóore mókónítòkòóre tòkò kí wọ́n mẹ́nu burúkú kúrò lára ẹ̀. Èyí tó dá wàhálà tó wọ̀ pẹ̀lú ìjọba yìí wọ́táyé ń fẹ́ ta ní lọ sunkún bá gómìnà ìpínlẹ̀ Ògùn níjọ́ tí wọ́n ta kinní mọ́ ẹnu ọ̀nà rẹ̀. Bàbá mi, ẹ gbà mí, bí mo ti ń fáwọn èèyàn ló ń jẹ́ ní ẹ wo iye àwọn ọmọ tí ń bẹ lọ́ndà mi. Bàbá mi, ẹ ṣàánú mi, kó dúró kí mọ́tò ọ̀gá ọmọ bọ̀ kọ́ máa yí ńlẹ̀ kọ́ máa dọ̀bálẹ̀. Kò ṣèyún o. Ní àwọn tí wọ́n wá wọn lẹ̀ tàwọn tí wọ́n wá lẹ̀wé ní wọ́n bá fa wàhálà wọn yóò bá lọ jẹ́ gbàgbọ́ pé wọ́n ti sakara wọn. Lọ bá lọ àbọ̀ ń bọ̀, wọ́n kó ọlọ́pàá dé, wọ́n kó gbogbo àwọn tí ń bá a ṣiṣẹ́, gbogbo ohun tí wọ́n bá ti ń mí àti tí èmi wọn kó kúrò ńbẹ̀. Wọ́n sì ti kó àwọn ọmọ iṣẹ́ rẹ̀ fojú balẹ̀ ẹjọ́. Ó náà wá di ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá tí í ṣewé àràgbá níbi tí ó yọjú sí báyìí. Ó wà ń sunkún lórí fóònù, ó ṣe tán ọjà lójú. Gbogbo àwọn wàhálà tí wọ́n ti ń bá a fà tẹ́lẹ̀ léyìí ó mi Portable díẹ̀ sì ń gba bàbá rẹ̀ níyànjú pé ẹ ṣe bí abiyamọ tòótọ́ o, ẹ jáde sọ̀rọ̀ rẹ̀ o. Nílọ́hun èèyàn bá bọ̀rọ̀, bá a bá bí ọmọ ológo èèyàn máa gbárùkù tí ń di ni. Bí ìyá rẹ̀ bá wà láyé kò ní jẹ, kò ní mu, kò ní sùn, torí wàhálà tó bá bá ojú yóò bá mú o. Wọ́n ní Portable wọ́n ló yòǹbó Yáàyè lórí péèjì ẹ̀ tí sì ń sọ pé gbogbo ojú ọ̀nà ìpínlẹ̀ Ògùn ló ti bàjẹ́, kí Yáàyè wá bá wọn tún ṣe o. Yáàyè ló lè ṣe o, Yáàyè lọ́kàn o, láì ṣòṣèlú, láì gbàpótí ìdìbò, tó ọmọ nǹkan kan pa òṣèlú, tó ń bẹ́ sọ̀rọ̀ òṣèlú. Sóti ẹ̀ ti sásìkò kàmpéè bí àwọn kan níbi wàhálà rẹ̀ ti wá nù. Èyí ó wà wí Olódùmarè lọ́mọ bí wàhálà ti wá o. Ọ̀dà sọ̀rọ̀ Yáàyè náà ló tún ní kó tó tà ń sí bàdó. Ẹni tó so nírànlọ́wọ́ tó so lùgbọ̀wọ́ rẹ̀, ẹni tó jó jẹ́ èèyàn láyé. Ó bù lẹ́nujọ́ mẹ́ta yìí tó fi wé gidan wò kó tó dijọ́ kejì, bóyá ń gbà kínní ń dá lójú ẹ̀ lówó pé ọ̀rọ̀ tó ń sọ yìí ti pọ̀, kó tó mọ apologize. Ó gbé èèyàn sáàrin ọjà, ọfà aláṣọ ya, ọ̀wá gbé kọ̀rọ̀ yàrá wà ń dọ̀bálẹ̀. Èèyàn mélòó ló fẹ́ rí látìgbà ó ti bú bàdó? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti ń kọ̀yìn sí i, wọ́n sì ń wò bí aláìmoore pé ẹni tó gbé ọ̀tọ̀ sọ́ọ́dẹ̀ èèyàn láyé kò yẹ bọ́ bí ajá bá tiẹ̀ wá ń sínwín ajá àmọ́ mojú náà kò yẹ, kò tọkọ̀ dá lásà bẹ́ẹ̀ láti yájú sí Ìbàdàn. Kò á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ o. Ṣé ẹ rántí ìgbà tó lọ Amẹ́ríkà? Níjọ́ tó lọ Amẹ́ríkà tó ní opportunity tó lágbára jù láyé, Davido tí gbogbo àwọn èèyàn ńláńlá ń wá, tí gbogbo àwọn olórin ń wá láti bá a pé kí wọ́n tiẹ̀ jọ dúró, wọ́n jọ ya fọ́tò, yóò ra bàtà fún ọ, ra aṣọ fún ọ, ra nǹkan kan fún. Ó sì gbà á lálejò, wọ́n jọ kọwọ́ bọ̀wọ́, wọ́n jọ jẹun kó tó di pé ó dijọ́ kejì ọbọ̀ orí ìkíní rẹ̀. Tó bá ti gbé fóònù lọ, kò mọ tí ń ṣe mọ́. Tó bá ti di pé ẹ máa yà, kò mọ tí ń ṣe mọ́. Kó tó di wípé ó mú Davido náà ọgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, ìyẹn ọ̀yá sí bí ẹ̀ ń pò ń gbọ́ nǹkan kan. Ẹ wọ̀ ọ̀pọ̀lọpọ̀ bíi tí Portable ti kọsẹ̀. Àwọn ibi tó yẹ ká ẹ máa ṣàkíyèsí ni pé èèyàn fẹ́ ṣe nǹkan tó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé rẹ̀ spiritual, kó sì mọ̀ pé wọ́n máa fóònù wọn níbi títí ń pa bíi bọ̀fá ẹ̀. Èmi ni Ifá fẹ́ bá sọ̀rọ̀, Ifá ò bá public sọ̀rọ̀. Èèyàn fẹ́ wẹ̀wẹ̀ odò, bẹ́ẹ̀ bá sì tàwẹ̀ ọ̀hún yẹ́bẹ́yẹ́bẹ́ náà, ìwẹ̀ gbígbà là bá ń bẹ̀. Torí èmi ọmọ bíi ifá téèyàn máa fi fáńtà wẹ̀ lódò, àmú kínní ọtí ẹlẹ́rìn dòdò, à ń tú orí, àwa à ń wẹ̀, Àwa ń ṣe kinní kan rándan rándan wérewère. Àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí bàbá rẹ̀ ó ti fura, kí wọ́n ó sì gbégbèsè tó nípọn lórí ẹ̀. Ayé ọmọ ayé, èèyàn ọmọ èèyàn. Ibẹ̀ àsìkò tí Portable jẹ́ èèyàn, tí ó dé èèyàn kò dé èèyàn lójú ìyá ẹ̀. Ìyá ẹ̀ ti lọ, àbíamọ ọ wà lọ́rùn yọmọ wò ó, wọ́n sì ń dráàgì ẹ̀ lọ díẹ̀díẹ̀ lẹ́ ń wò ó. Fẹlá tó nífọ̀n tó lé èékánná bó ṣe tóbi tó, kò sí eléré tó tóbi tó Fẹlá ní Nàìjíríà nínú ìtàn àtàkọọ́lẹ̀ tó gbọ̀ngbọ́n, nínú eléré tó sì rówó tó mọ̀ọ̀yàn, tó jẹ́ pé káàkiri àgbáńlá ayé ló fi mọ̀ọ̀yàn. Fẹlá jẹ́ nọ́mbà 1. Ọbàjọba forí gbárí ọ̀dàn wò ọ̀dàn tán. A tó ń béèrè Portable. Ẹ mọ̀ wòran ẹ̀ wọ́ bàbá Portable, ẹ mọ̀ sùn, ẹ lọ ìpínlẹ̀ Ògùn kẹ́ ẹ lọ bá bẹ̀bẹ̀ pé ọmọ èké wòròwòrò ní ń wí òkò mọ́ tí ń ṣe o, kẹ́ ẹ mú un lẹ́yìn kọ́ lọ rèé bẹ̀bẹ̀. Tí wọ́n bá kí katapila bọ̀ bí títí ń jẹun, tí wọ́n bá dáwó gbogbo gàràjé gbogbo tọ́rọ́kọ́bọ̀ tí ń rí ilé ayé rẹ̀, ebi ọkọ́kọ́ náà sí lòtẹ́ẹ̀lì àti ilé tuntun tí ń kọ́ tí wọ́n ní kò bófin mu. Tí wọ́n bá kí katapila bọ̀, tí wọ́n bá rún gbogbo ẹ̀ wómúwómú, áì níbo ni ó ti bẹ̀rẹ̀? Gbégbèsè kó tó léètì jù. Ẹ rán àwọn èèyàn, ẹ bẹ̀ àwọn èèyàn ńláńlá kí wọ́n lọ bá yín bẹ̀ wọ́n nípínlẹ̀ Ògùn. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn mẹ́sàn-án ọmọ rẹ̀ tí wọ́n kó wọn ti fojú balẹ̀ ẹjọ́. Òun náà wá di ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá tí ṣèwé àràgbá. Mo sì gbà páwọn ọlọ́pàá ọ̀fẹ́ wọn ò tí ì fẹ́ mú ni. Ọmọ ní ń bọ́mọ ṣeré lọ́wọ́, ẹ̀bí ń gbé fóònù lọ́wọ́, ń bí ń gba kọ́ọ̀lù. Tí a bá tíráàkì ẹ̀ láwọn international ọlọ́pàá, tí a bá tíráàkì ẹ̀ láàrin kádìjú káyà, wọ́n mọ̀ bí ọba sùn sí. Kódà kọ́ wà nínú olè, wọ́n ò rí mú ń bẹ̀. Kó tó dà bẹ́ẹ̀, ẹ mú lẹ́yìn, ẹ lọ́ọ́ bẹ̀bẹ̀. Ẹ wẹ́ni bí ẹni, ẹ wé èèyàn bí èèyàn, ẹ lọ́ọ́ bá bẹ̀bẹ̀. Ẹ sì pòwe àṣà ní sùkútà fọmọ yín. Ẹ̀jẹ̀ ọmọ wípé bíṣu ẹni bá ta àmọ́ dọ́ọ̀bò. Ọyẹ́ ọ wà Lọ́ńdọ̀nù báyìí. Díẹ̀ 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 láti gba wàhálà òun àti tìyàwó ẹ̀ ti ṣẹlẹ̀. Ìfàsẹ́yìn fẹ́ máa dé díẹ̀díẹ̀ o. Ẹ̀ka iye sóò mélòó ló ṣe? Ẹ̀ka iye bówó ṣe ń wọlé fún un tẹ́lẹ̀. Ta ni ọgbọ́n pó níṣòro pé ọlọ́pàá ń wá àyàn tí ó tẹ̀wó sàkáǹtì ẹ̀ nígbà orí onítọ̀hún ọ̀dàrú? Ẹ bá sọ̀rọ̀ kó náà gbé jẹ́. Wọ́n pé wọ́n nìkan kọ́ o, ìwọ nìkan kọ́kùnrin jogun ó sinmi, kó jogun ó mí, kó jogun ó sinmi. Ìmọ̀ràn tí mo fẹ́ fún ọ lálẹ́ inú.
Tó lẹ́tà sí bàbá Portable nìyẹn o. Wọ́n ní kí bàbá Portable kó gbé ìgbésẹ̀ kíákíá. Ìbá ṣe pé ìyá Portable wà láyé, ó possible káyé Portable kó má rí bí eléyìí. Ṣùgbọ́n bàbá dẹjú sílẹ̀, owó ni bàbá wà after, kó ṣáà máa gbé báàgì sábẹ́ abẹ́ abíyá, kó máa béèrè owó kiri, kó máa ṣakọ kiri. Kò kí ẹ̀ nípa life Portable, kò jáde, kò rìn. Ojú bàbá Portable dẹ̀ là sílẹ̀ báyìí, táyé ọ̀tá ọmọ ẹ̀ dẹ̀ ń bàjẹ́ lójú ẹ̀. Ẹ́ bàbá Portable, ṣe tètè ṣàtúnṣe, tètè ṣàtúnṣe, lọ bá àwọn ìjọba, kó bẹ̀bẹ̀ lọ́sọ̀dọ̀ Dàpọ̀, kó bẹ̀bẹ̀.